Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new so happy you find us, please do not forget to share and like our videos, subscribe to our channel, and hit that notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, please, no derogatory comments, please. Thank you for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Bí ọmọ yẹn.
Ní ló ní ìwà tiẹ̀. Ẹ má fi wá táyé má fi jọ́ọ̀jì Kẹ́hìndé náà.
Mọ́mí tí ìyá ẹ̀ understand kan tí mo sọ. Màmá yẹn sọ pé torí pé òun mí ti mo máa fi wá gbọ́ ìbọ̀dì wẹ̀ máa gbọ́ o. Màmá yẹn nítorí pé òun mí ti òun rí woman yẹn lórí social media, òun ti rò pé èèyàn gidi ni, ó wá gbé ọmọ ẹ̀ lọ́bẹ̀. Ṣé kò bá yí ọmọ ẹ̀ jẹ́? Ìjọ tẹ bá ti ronú bíi tèmi lẹ máa mọ̀ pé you are no more is helping you, you are not helping me. Ìyá yìí ò ronú bíi tèmi ni, ẹ ronú bíi tèmi. Ah.
Ọ̀dà tí ó gba tó gbà lórí social media náà bá yé yẹn jẹ́ fà.
Gbogbo wọn ni o.
Mo fẹ́ béèrè lọ yín.
Gbogbo wọn ni.
Tó bá yẹn parí ẹ̀ lórí social media ló bá yé Gbogbo wọn ní báwo?
Gbogbo wọn ni, gbogbo wọn ni, gbogbo wọn ni. Ó yá, ẹ jẹ́ n sọ fún yín.
Ọbẹ̀ wọn ti
Ó yẹ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Mo ti gbọ́ tí yín, mo ti gbọ́ kẹ́kẹ́.
Mo fẹ́ bẹ̀rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yìí, ẹ jẹ́ fún yín ní example kẹ́ lè mọ̀ pé wọ́n bá yé wọn jẹ́. Ah, ẹ bẹ̀ ní sùúrù, ẹ mute kí fún yín.
Okay.
Mi ní bí anybody ṣe example torí mi ní dàbá ti ṣáàtì mi orí ìyá alágbo yẹn ni màá lò. Ìyá alágbo ti ń tàgbò ẹ̀ lájọ́ tó sì bẹ̀rẹ̀ àgbo. Ó ti ń tàgbẹ̀ látijọ́ tó ti ń pẹ̀, tó ti ń kiri àgbo látòrí tray. Ọjọ́ tó kọ́kọ́ mú Mẹ́wàá Láká ní godmother, ìjọ táyé ẹ̀ kọ́kọ́ bàjẹ́ nìyẹn. Nínú nǹkan tó sọ ni pé òun rí Mẹ́wàá Láká lórí social media, òun ti rí pé èèyàn gidi ni. Ìjọ tí gbèsè ayé ẹ̀ tí kọ́kọ́ rún nìyẹn. Ṣe rí pé number one, ṣe rí pé ibi tí gbèsè ayé ti bàjẹ́, ká ní pé kò lọ nà gàmúṣò lọ́dọ̀ Mẹ́wàá Láká, kò bá má débi tán dé yìí. Ṣe rí kò bá má débi tán dé yìí? Òun àti Mẹ́wàá Láká ló bẹ̀rẹ̀ ìjà ládébi tá a dé yìí o. Ká ní kò ṣe bẹ́ẹ̀ dàbá má dé bẹ́ẹ̀ o. Níjọ́ tó pe Mẹ́wàá Láká lọ ṣe MC ni wàhálà yìí ti bẹ̀rẹ̀ o. Ọjọ́ kejì MC láti rí fídíò, torí kò sẹ́ni tó mọ ìyá alágbo tẹ́lẹ̀, àgbẹ̀ ìyá alágbo rí, àgbọ̀ sísẹ alágbo. Ìjọ tó ṣe ìrọ̀lẹ́ ọjọ́ tí wọ́n ṣe MC tó sílé, tó ṣíṣọ, tó ṣí, tó ṣe kínní ẹ̀, ọdún ẹ̀, ìjọ tí problem ti bẹ̀rẹ̀ sílé ayé ẹ̀ nìyí. Ó yẹ wá sọ fún mi, sójọ́ yẹn kọ́ ló ti bẹ̀rẹ̀ ló sì nà gàmúṣòro? Ìyá ọmọ yìí náà, ìjọ tó ti lọ mú ọmọ ìbá ọmọ ìyá alágbo, sójọ́ tó ti nà gàmúṣòro kọ́ nìyẹn? Ẹ ọmọ ni mo sọ o. Ẹ wá sọ fún mi pé ta lẹ fẹ́ meet lórí social media tó ní tí ó jẹ́ pé èèyàn gidi ni? Ẹ má máa fi ra yín judge. Speak for yourself. Inú mi mo mọ̀ ṣé mo mọ inú mi ni orí mi lórí social media do you show ọmọ mi ni? Èmi mo mi fẹ́ kéèyàn ọmọ mi tó ní másá fún gbogbo èèyàn ni. Mi ò fẹ́ kéèyàn èmi ìjà tó dẹ̀mí àtọwọn tájọ táwọn àtọwọn kọjá lórí bí ni pé ó ní ẹ òun help mi, mo lè ní kò help mi, mo ní kò help mi, ojú bẹ́ẹ̀ mo ní kò help mi. Onítorí pé òun wà lórí panelist mi lòun ṣe help mi, mo ní kó bọ́lẹ̀, ẹ wà lẹ́ FIP tó wáyé, torí pé òun wà lórí FIP, ó wà lórí panelist mi lòun ṣe help mi, bọ́lẹ̀. Ọ̀hún kó wà tẹ́yìn ẹgbẹ́ lòdù olórí ẹsẹ̀ yìí, má ṣe bí elébi. Òun fún mi lówó oúnjẹ ni lóṣù máa ní òun help mi? Torí kò wà lórí panelist mi wá mi pé òun help mi, kí ló fi help mi?
Ó bá mi cover gift mi, so kí ló fi help mi?
Ẹ̀hẹ́n. Ó ṣe máa dúró sórí bíbà tó máa sọ pé ẹ òun help mi ni. Ẹ dákẹ́ ń bẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Òun help mi ni? No, kò kí fún wa lọ́rọ̀ sọ̀rọ̀ help ẹ̀ nínú. Sórí ijó tẹ bá ti mọ òwe, tẹ bá ti mọ apá ọ̀tún yàtọ̀ sósì, tẹ ti mọ̀ sí yàtọ̀ sọ́sùn, níjọ́ ìlú ayé kò sẹ́ni tó help ẹ, kò sẹ́ni tó mẹ́ni bẹ̀rẹ̀ wà lórí TikTok, lórí social media. Àwọn kan bẹ̀rẹ̀ níbì kan níbì kan láti bẹ̀rẹ̀.
Máa tọrọ.
Yes, mi ìgbégbé bára wà lé ẹ pé ó yá wá fún mi lówó.
Àwọn náà ni.
Yes.
Àwọn náà fà á.
Àwọn tó máa ń tọrọ owó yìí ló máa ń jẹ́ kó wọ̀nyàn orí wa gẹ́gẹ́ bíi pé òun help mi. Obìnrin ẹgbẹ́ mi tí mo jọ ń ṣiṣẹ́, màá jí ní aago 5, aago 4:30 nínú ilé yìí, màá lọ ṣiṣẹ́. Obìnrin kan àwọn máa sọ pé òun help mi.
Imagine 3:30.
Ọ̀lẹ obìnrin ló máa lóbìnrin kan máa dúró síwájú ẹ̀ sọ pé òun help ẹ, lóun ní dá padà fún pé òun help mi o. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ní kú ò mi ní kú ò lórí ọ̀rọ̀ yẹn, màá ní òun help mi. Ọ̀lẹ obìnrin lóbìnrin máa sọ pé mo wá bèrè pé kí lẹ fi help mo náà máa sọ panelist mi, mo ní drop bọ́lẹ̀.
Tó torí pé òun dúró síbi ló fi help mi jọ, èmi náà help ẹ̀ jọ. Ṣé mi gbowó lórí ibi ni? Ṣé mo ní monetize? Má ní monetization gan, àjẹkùn mi ni àbẹ̀rẹ̀ náà. Èèyàn kan ní kí n sọ pé má ní monetization gan, èmi mo ṣiṣẹ́ débẹ̀ ni, torí ohun mi mo fi débẹ̀ wọ́kọ́.
Ṣé débẹ̀ ni?
Tí bá wá fún monetization lé ní lórí bíbá, ohun mi náà fi fún mi, kò ń ṣèwọ̀. But tó wá dúró sí pípò help mi, gbà tí mo ṣe 4:30 ní máa jí kó nu léyìí, èèyàn kan máa dúró sórí bí pé mo help ẹ. Ah, bọ́lẹ̀. Ọ̀lẹ obìnrin alákàmáṣiṣẹ́ lóbìnrin ẹgbẹ́ máa bẹ̀rẹ̀ sọ pé mo help ẹ, tó máa ní bẹ́ẹ̀ ni o. Ah, mi ò lọ́ọ̀yà sí yín o. Mi ní Ọlọ́run má jẹ́.
Òun náà ni wọ́n ṣe, òun náà ṣe wá Godmother ìyá káàkiri nígbà tó jẹ́ pé olè ni wọ́n.
Yes now.
Olè ọ̀lẹ.
Ọ̀lẹ obìnrin ló máa sọ bẹ́ẹ̀ fún, ló máa dúró.
Àkànmọ́ ni wọ́n pọ̀ wọ́n.
Yes.
Rọra mú sára.
Ó wà nílùú òyìnbó, obìnrin ẹgbẹ́ ìdájọ́ wà nílùú òyìnbó sọ pé òun help ẹ, ìwọ náà mi ò ní jọra mi lójú o, mo lóyà o, mo ká sókè. Ará Nàìjíríà tí ò ṣiṣẹ́ alápá má ṣiṣẹ́, òun ló máa káwó sókè fẹ́rù ẹgbẹ́ mi ní iṣẹ́ ẹrú ẹgbẹ́ nìyá mi sọ mo ló kéré máa lọ, ìwọ ló máa wà lọ́nà tèmi tó ẹ understand. Ẹgbẹ́ ò lè wá dúró sí ẹ pé mo help ẹ, wọ́n náà wà níbẹ̀ ni o, I help mi ni o, ó wá ju káàpù yéé tá a bá ń kọ́ra wa lé ọ̀tọ̀ ni àjọ help ara wa ni. Tábàjọ tí mọ́mi Yankee bá fún mi lówó, wọ́n pọ́n mi lé, èmi náà pọ́n wọn lé ni, pọ́n lé ni àbúrò Yẹmi sí. Ṣùgbọ́n wà lè dúró síbi kò dúró lórí pé kí ẹ̀hún help mi, ó yẹ kó máa hail wa ní irọ́. Èmi ò mọ hail. Ọmọ Èkó lèmi náà, mọ hail. Tó bá ní kí n hail yín pa, mo lè hail yín síbi, mo lè ká ọ́ sókè fún ọmọ onílẹ̀ ní mi, mo lè ká ọ́ sókè fún yín. Ṣùgbọ́n obìnrin tí mo mọ̀ pé mò ń ṣiṣẹ́ jọ tó lọ náà, máa jí láago 4:30 nù ilé yìí, máa lọ wọ́ṣẹ́ mi, màá bá dé, máa káwọ́ mi lóṣù. Obìnrin kan á máa sọ ọ̀tẹ́wọ́ wọ́ àtẹ́wọ́ ẹni òótọ́ ní jẹ́. Òun ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́, àjọba ń lóyìnbó wà ń lóyìnbó ni. So àwọn tó wà Nàìjíríà gan, mo ní ọ̀rẹ́ mi Nàìjíríà ló wọ́n ń ṣiṣẹ́, ó ò lè sọ fún pé òun help ẹ̀, ó máa ní èmi gan lè help wọ́n náà. Ṣùgbọ́n àwọn ọ̀lẹ èèyàn náà máa dàbò sórí social media, wọ́n á dẹ́pọ̀ bolẹ̀. Obìnrin á máa sọ pé ẹ wọ́n á dẹ́pọ̀ bolẹ̀ ẹ wọ́n fún Wọ́n ti ní godmother.
Godmother mi.
Èèyàn fún ẹ 100,000, ó ti di godmother. Àbó lórí ibú ni godmother.
47 ṣe godmother. Ẹ wọ́n ti sick upstairs. Owó ẹ ò lè ṣe godmother fún ẹ. Owó ẹ tó máa gbà.
Irọ́ o.
Tó máa ná bó ṣe wù ẹ, kó lè ṣe godmother fún ẹ.
Èmi. Ah.
Àwọn míì máa tẹ owó máa ṣe. Alákan tí mò ń sọ nìyẹn pé kéèyàn close pẹ̀lú ọmọ ẹ̀. Kéèyàn close, kéèyàn ní ìsìn báyìí. Èmi o, bí a torí pé bí tí mo ti ń bọ̀ pé bùkátà
Yankee baby, ẹ̀yin lẹ mọ̀, Amori is my godmother.
Ọ̀dà ẹ pẹ̀lẹ́, mi ò ní godmother, kò ní godmother. Mi ò ní ìdí èmi kan godmother ara mi.
Aláìrọ́ náà pa o. You are a god committee. Ẹ̀yin gan godmother ara yín ni, because ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni Aago 3 tó bá dé ṣọ́ọ̀bù mọ́ mi tí bẹ́ẹ̀ wò yẹn, ó ti máa jí.
Godmother ara mi ni mí.
Mo bèrè lọ́jọ́ kan, mo ní aago mẹ́rin fi ń sùn, ẹ lẹ́ máa sùn ní 1:30, ẹ máa jí 4 o'clock.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn kan lè fi ó lè fọwọ́ la yín kó òbí tó èrò wà?
Bẹ́ẹ̀ni. Ọkọ yín kò lè sọ pé òun ní godmother.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọkọ tó fẹ́ yín ṣe tó bá rí pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ní kò lè fọwọ́ rọ yín sẹ́yìn. Mo ti bèèrè lọ́jọ́ kan tó níjọ́ kan, mo wà láì, mo rí pé tí ń tọ́jà múlẹ̀ ju aago ìṣẹ́jú mìíràn fi ń sùn, ẹni ojú 2 hours lọ. Ibi ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn. Mo jí 4:30, ẹ ti ń tọ́ ọjà, èmi ń sáré lọ bí iṣẹ́ yìí ń tó ọjà. Ẹ understand? Ọkùnrin kan ò lè fọwọ́ lálẹ̀ fún yín, obìnrin ẹgbẹ́ yín ò lè fọwọ́ lálẹ̀ fún yín. Tó bá fún yín mọ́mí tí àfikún ló jẹ́ fún yín. Mo máa sọ fún èèyàn kan, èèyàn máa fún mi náà. Ṣèbí last month, èèyàn méjì ló ti fún mi lówó, èèyàn méjì ló fún mi lówó lórí bẹ́ẹ̀ last month. Ṣé kí wọ́n á torí pọ́n fún mi lówó yẹn? Because wọ́n fi kú fún mi ní, wọ́n fi kú fún mi ní.
Ẹ lè ní owó yẹn fúnra yín, you can work for that money, but ọkọ̀ fún yín as a plus.
Yes.
Ẹ bá dẹ̀ wo owó yẹn, ọkọ̀ máa ná bákan ni.
Èmi tí ẹbí ṣe kan ni ó dídì pé mi àmọ́rí ṣó ní pépà. Mo ní mà, ó ní fún mi, I just want to appreciate you. Àwọn ní thank you, mommy, thank you, ma. Ó ní náà ẹ má pè mí ní mommy, ẹ má jù mí lóyún ẹ, thank you. Ṣe é pé ọ̀nà correct mi náà? Orí Facebook lè lọ́wọ́ yẹn ti máa ń correct mi wá. Màmá kan comment lórí kíní bíbá lórí Facebook mi bíbá lẹ́ni last month mi, no, ní February bíbá, 300,000 náà fún mi, euro wọ́n fi fún mi, euro fún mi ní account number, fún mi ní pépà ẹ àbí ìtòsí mi lóhùn náà ni mà. Wọ́n appreciate ni. Many people appreciate mi, wọ́n máa ń fẹ́ mi lówó, wọ́n appreciate mi ni. Sometimes lèmi máa ní látàwọn ló ti wà ń bíbá ẹ̀, ẹ̀yin orú ẹ̀ máa ló kúkú ro mi. I just want people to be happy. Ìgbà míì kò wá convenient fún mi láti jáde, but mo láti jáde láti wá kọ òròjọ́ díẹ̀ kí n kàn tó life ká lọ. Tó bá fún yàn, appreciate wa ni. But tí yàn bá dúró inú gẹ́gẹ́ bí obìnrin tó ń ṣiṣẹ́, ẹ má jẹ ọ̀lẹ. Ọ̀lẹ èèyàn Ló máa dúró lórí pé yẹn òun wá èèyàn kan tó pé yẹn máa sọ pé yẹn ẹ òun ẹ̀pù ẹni.
Wọ́n fi dóye náà 20,000.
Ọ̀lẹ́ ló fi fún 20,000, ló fi sanwó di godmother.
Yankee baby is my godmother.
Ọ̀lẹ, ọ̀lẹ.
Yankee baby is my godmother.
Ọlọ́run èmi kẹ̀, Ọlọ́run ní godmother gbogbo wa, Ọlọ́run.
Ẹ sì mọ anything lálẹ́ yìí. Lálẹ́
Ṣé Nàìjíríà lẹwà ní àbí ìlú lẹwà?
Lálẹ́ yìí tí mo gẹ̀gẹ̀ lè wọlé.
Mọ́mí tí ìlú wo lẹwà mà?
Nàìjà náà wà.
Nàìjíríà mo wà.
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wọ́n bẹ ṣe wò wọ́n yẹn o.
Èmi fẹ́ ó ṣe into drinks lẹwà ni.
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wọ́n o. Ẹ lọ tẹ kíní wọn.
Lagos State.
Wọ́n 2 hours náà fi ń sùn, 2 hours náà fi ń sùn léde.
Ṣé bí ẹni tí ò bá lè ṣiṣẹ́ náà ò lè gbèlú tá a wà yìí?
Bẹ́ẹ̀ ni o, òun náà ni.
Ọlọ́run náà máa ń ṣe bẹ́ẹ̀ náà ni mo fi lè gbèlú yìí.
Ah, ah.
Ẹni tí ọ̀lẹ ò lè gbé bí. Ọ̀lẹ kò lè gbé bí.
Màá sí live látàárọ̀, màá wá dúró sí live látàárọ̀, màá máa ní yẹ fún mi lówó, account number mi lè pin ẹ̀, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Orí bí lèmi, orí social media mi torí pé wọ́n tọrọ owó ticket lọ Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ mà? Ṣé ẹ mọ̀ pé ní
Owó ẹ fún wa lówó data bá mi bí
Mi ìlé ṣalágbe, torí alágbe ni mo kà sí. Mo dẹ̀ máa ń believe pé ọwọ́ afúnni máa ń wà lókè. Mi ò dẹ̀ gbàdúrà kí n wà lẹ̀. Òun ni I can't beg.
Yankee baby, ẹ fún wa lówó data.
Even to my husband, mi ì lè beg. Torí ẹ ẹnu mímú díẹ̀ o. Màá sọ fún ẹ pé wọn lògo, wọn fògo tèmi sọnù. Èmi náà lógo tí mo lè.
Àwọn ológo olóṣì.
I have my own glory.
Àwọn ológo òfò.
So ìyọkùnrin dómi nítorí 20,000.
Ó wá mú Lórí 20,000 náà ṣe gbogbo òbu ẹ síta bẹ́ẹ̀ yẹn, ẹ wá lẹ̀ ń wá godmother lórí burúkú káàkiri.
Ẹni tí ò lè ṣiṣẹ́ 5,000. Ẹ mọ̀ pé iṣẹ́ tó sáré ṣe yẹn tí ó wà pé fídíò ẹ̀
Ṣé ẹ mọ̀ pé àwa tá à ń ṣiṣẹ́ mà, tẹ bá lọ study wa, àmọ́ kódó ọlọ́ọ̀bá gbọ́.
Kò tí ní rẹ̀yìn.
Ni òkú yé mi o, èmi ò mọ, èmi ò tiẹ̀ worry. Ọ̀lẹ náà ló máa mọ style ṣe.
Òun ẹ̀rí ẹ̀ sókè bíi tó ewúrẹ́.
Ok, ó yá. Ó yá, ẹ lọ bí iṣẹ́ dídájí, ẹ dé, ẹ ṣe gbùrùgbùrùgbùrù, àbí ẹni túnú lè ṣe, ẹni dáná, àbọ̀ ọmọ tó wà lóyìnbó tó máa bá dáná.
Tó bá ti lówó ẹ̀, tó bá ti lè sanwó, tó bá ti
Oúnjẹ náà, oúnjẹ yín, ó lè ṣe oúnjẹ taste yín fún yín.
Kò possible.
Ah.
Lẹ́yìn ọmọ mi tiẹ̀ ti ń gbìyànjú mú kàn.
Àwọn ẹsẹ̀ máa ṣe gbọ̀gbà míì fúnra mi báyìí, máa bọ́ sí kitchen bẹ́ẹ̀ yẹn ní ìsìn, mo ti sẹ̀wà, mo sọ rice, mo sọ ọbẹ̀, mo sẹ̀fọ́, ó pọ̀ sínú kéńbẹ̀ fún one week ni àbí or 8 days. Ó ti di next week àtúntì ṣe. Bàbá kàn fẹ́ ro anything sí la kàn máa ro anything sí. Ṣó ti yé yín? Bí ẹ fẹ́ ro sẹ̀mọ́, ẹ fẹ́ ro ẹ̀ ẹ̀ yẹn kó wá dúró kó sọ pé ẹ̀.
Òun fẹ́ wá trailer níbo?
Yẹn kó wá ní ẹ̀ kí ẹ wá máa fòun ṣe godmother, kí ẹ kó wá lóun help mi. Mo máa ń sọ ọkọ tó wà sí lè help mi lẹ́nu iṣẹ́, bí ẹ kó wá bá mi gbaṣẹ́ mi, kí wọ́n máa lọ ṣe kó máa fún mi salary, máa sọ ẹ́ di godmother. Láì jẹ́ bẹ́ẹ̀, àìrọ́ kò help mi.
Ẹ̀gbọ́n tí mo sọ, mo ti máa tó wá lè bá mi kọ́.
Ọ̀lẹ èèyàn ẹ̀ẹ̀kan láwọn ọ̀lẹ èèyàn ló máa ń rí pé wọ́n sọ fún yàn pé òun help yín. Ẹ jẹ́ kó Lizzy sọ̀rọ̀ kan, tẹ́ bá gbọ́ Lizzy níjẹta, ó ní gbogbo èèyàn.
Àwọn ọmọ mi ti fọ́ fún Lizzy gan. Wọ́n ní mọ́mí pé woman yẹn
Mami, Lizzy sọ̀rọ̀ kan níjẹta, mo èèyàn mo kọ́ tibẹ̀ yẹn. Ó ní tẹ́ bá rí ẹni tó wà loyal, olówó ló máa ń wà loyal, olólùsì ò lè wà loyal sí ẹ. Ó nítorí pé ó expect nǹkan lọ́wọ́ ẹ, kò lè wà loyal. Ó ní ṣùgbọ́n ẹni tó lówó bí ẹgbẹ́ ẹ, ó máa wà loyal sí ẹ because kò expect anything látọ̀dọ̀ ẹ. Mummy akígbà tí mi expect anything lọ́dọ̀ yín, tẹ́ expect anything lọ́dọ̀ mi, àjọmọ̀ wà loyal síra wa ni. Ẹ ní rí ní gẹ́gẹ́ bíi pé mi yẹ pàmò rí. O ò lè fi ojú tó fi ń wò wọn akúṣẹ̀ máa wò mí nà án. O ò lè fi ojú tó fi ń wò wọn tó ń fún lówó máa gbé máa wò mí nà án. Àjọ wà nílùú kan náà ní àjọ bá máa sí ìlú kan náà, kó wà nílùú anywhere, àjọ wà abroad ni. Mi ò dẹ̀ gbowó ṣọṣà, mi ò dẹ̀ gbowó ọmọ bàbá ní owó ọmọ mo fi ṣe, mi dẹ̀ gbowó owó bàbá. Irọ́, mo ń lọ ṣiṣẹ́ ni, iṣẹ́ ọwọ́ mi báyìí ni. So o ò lè fojú àwọn yẹn pé kòtókòtó lọ́wọ́ yẹn màmá sọ. Èmi ò lè ṣe kòtókòtó. Tí o bá fún mi, o máa fi àfikún fèmí ni. Èèyàn ló wá béèrè owó ticket lórí social media, mi ò rí irú ẹ̀ náà. Nàìjíríà òun ní kọ́ máa dówó ticket fún ẹ. Èèyàn tó yẹ kó fẹ́ ra ilẹ̀ orí bí ló ti ẹ̀yìn náà kò sí kí o. Ó lóun fẹ́ lọ jayé, òun fẹ́ lọ flex, kó sanwó ticket fóun.
Òwèrè náà làwọn tó máa fún un.
Àwọn èèyàn kú dáa.
Wọ́n ti ń lo àkọ́ṣẹ́ lórí social media.
Àwọn yẹn kú dáa. Àwọn yẹn kú dáa. Ní 2022, bàbá ọkọ mi kú, mo lọ Nàìjíríà ní August. Ẹ̀ẹ̀mẹ́ta mo lọ Nàìjíríà ní yíyẹ yẹn. Mo lọ ní January, mo lọ lọ́gọ́sì, mo lọ ní December. Ẹ̀yọ́ ta ni mo béèrè owó ticket lọ́wọ́ ẹ̀? 23 jàre. Ta ni mo béèrè owó ticket lọ́wọ́ ẹ̀? Owó yìí mo fi hàn. Tí o bá ṣiṣẹ́ sílẹ̀, ṣe máa fọwọ́ Air France yọ? Abẹ́mọ̀ Air France, máa fọwọ́ Air France yọ.
Ah.
O ò lè máa torí pé àwọn kan lè máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọ kó o máa fún wọn. Àwọn yẹn ò lè fún wọn. Ọlọ́wọ́ abóyè àwọn ọlọ́wọ́ àjọ bòye láṣìírí.
Àwọn náà máa ń wà lóyà.
Àwọn yẹn máa wà lóyà sí. Èmi ò lè lóyà. Èmi ò ń worship owó, owó ò ń worship mi. Tí bá fẹ́ ra anything, àtẹ́wọ́ mi kò ń tọ̀ mí jẹ ni máa ń ṣe. Òun ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́. Kí ló ṣe fẹ́ kí n máa gbé gbà? Tí bá gbé bàbá rẹ̀ kò fún yàn lówó, èèyàn ni mo ní kò fún.
Ṣe ni.
Kò ń ṣe mí. Àwọn tó máa ń fún mi, àwọn tí wò tí expect ló máa ń pè wá irú àwa yìí lówó. Àwọn tó máa ń fúru wa yìí lówó, àwọn tó yẹ pé wọn náà sọ pé àmọ̀rí àti lásìkò ojú ẹ̀ gan ṣe kínní ọ̀yà gbà. Àwọn appreciate mi ni. Wọn ò dẹ̀ jókòó débi lẹ́yìn ọrùn. Wọn ò dẹ̀, àwọn míì gan ẹ̀rẹ̀ rí wọn lórí bí. Àwọn ẹlòmíì wò mí báyìí báyìí o, wọn ò ní wá o. Bí a mo ṣe live tán náà, máa ní fún mi paper, let me give you have paper, give me your paper, let me put something. Àwọn máa ní no Nigeria money, àwọn ò fẹ́ Nàìjíríà, ìwọ gan la fẹ́ fún. Ìgbà mẹ́rin máa fún mi Nàìjíríà money, Nàìjíríà ni máa fi sí, máa fi ṣe give away tán ni. Ìjẹta ń bí báyìí ó níjọ́ Friday, ọjọ́ Friday náà, the first Thursday, mò ń sùn ní mọ́mí Yankee baby. Ìní ọ̀kọ́kọ́ orí fóònù mi dún, hello, ẹni ẹgọ́ mọ̀ pé mò ń sùn. Hello, ká sùn ní à, àmọ́ rí ẹ̀ ń sùn. Mo ní bẹ́ẹ̀ ni mọ̀ ní à, mo ti message yín, message yín, mo rí ẹ̀ reply, mo kàn pé yín ni. À, mo ní mò ń sùn. Ẹ jọ̀ọ́, mo nídìí èèyàn, ó dárúkọ ẹni yẹn. Ẹ fún mi ní account lágbájá lágbájá báyìí. Ṣé ẹ ní lọ́wọ́? Mo ní mà. Ó ní ẹ jọ̀ọ́, mo fẹ́ fún ẹni yẹn ní nǹkan báyìí báyìí. Ẹ wo ojú mi la, èmi kọ́ ló fẹ́ fún ọmọ mi, ọmọ mi tì. Èmi kọ́ ló fẹ́ fún o. Ṣe lójú mi là wà yìí? Mo ní ẹ̀ tí mo tẹ̀ pọ́ gbọ́ èyẹ gan pé ẹ̀ èmi kọ́ ló fẹ́ fún o. But ṣé ẹni yẹn tọrọ, ẹni yẹn gan unexpected money ni. Mo wá send account, èmi dẹ̀ tún sùn padà. Ìgbà tó wá di bí ìgbà tí mo jí ní 4:30 to 5 tí mo jí, mo wá pe ẹni yẹn pé mo send account náà pé ah, òun rí iye báyìí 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 náà ká ìgbà wọn o. Mo ní ah, iye tó fẹ́ tó yẹn ṣe ní sí pé wọ́n ní ẹ̀wọ̀n orí ẹni yẹn lórí bíbà orí platform mi lọ́wọ́n ṣe fẹ́ fún. Àánú ẹni yẹn kọ́ ìpè mí lánàá pé àmọ́ rí mo fẹ́ fún yàn kan, ó ti yé yín. Ṣe ní pé ohun ẹlòmíì máa ń rí yàn bíbà, wọ́n dìde fún yàn ni. Ẹ lè wá lọ́la sí kẹ́ni àmọ̀rí fẹ́ bless yàn báyìí, ìyẹn lè bless wọn, àmọ̀rí fẹ́ bless ẹ, ṣùgbọ́n má rí bíi pé ó fún mi ní mi ò mo ò tí rẹ̀ tó ti fún mi 10 million rí, kò wá ní kí n máa wá fẹ́ kí n máa lábàtẹ́. Àwọn ará Nàìjíríà lè máa ṣe lóyà sá bàbà ṣé bòbò, wọn fọwọ́ ṣiṣẹ́ owó, wọn ò mọwó, wọn ò ṣiṣẹ́ owó ló ṣe sá bàbà ṣé bòbò. Ọlọ́run má jẹ́ kémi ṣerú ẹgbẹ́ tèmi. Abíọ́lá Doyin ó tọ́ ni, my love, ṣé jàre. Mwah. Mwah. Àwọn ẹlòmíì ò lè ṣe, mi ò lè ṣe sá bàbà ṣé bòbò fún obìnrin ẹgbẹ́ mi. Èwo làbọ̀rọ̀ ṣe sá bàbà ṣé bòbò fún kíni? Fún kíni? Ẹ má jẹ́ ká máa ṣe ọ̀lẹ, lọ ṣiṣẹ́. Ayọ̀mídé, mo rí yín jàre. Ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ wá ṣiṣẹ́. Tẹ bá ti ṣiṣẹ́, sá bàbà ṣé bòbò ṣé bòbò, kò ní ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Nígbà tí ẹ bá torí pé òkè yọ, ẹ máa gbọ́ ọjọ́ kan, ọmọ mi jíbe, ọmọ mi Yankee, èèyàn kan fún wa ní rose bíbá ẹ̀, ó ní mo fún yín, ẹ lọ fi mu tíì. Mo wú ẹnì yẹn báyìí.
Ẹ lọ fi mu tíì.
Ọjọ́ yẹn inú bí mi, mo kà á mọ́ra, mo ní pé mi ò rí. Ọ̀rọ̀ yẹn bí mi nínú, mo kà á mọ́ra.
Ọ̀yẹ́ máa máa boil.
Ah, mo gbé ọ̀rọ̀ yẹn síkùn. Ẹ sọ pé èló ni owó tí tó sọ? Zero zero cent, kò ṣe $1 o, 0 cent.
Sẹ́ńtì.
Cent, kò káwó tí o. Inú bí mi, Yankee baby, mo gbé sára. Ó tún wá lọ́jọ́ kan, ó fún mi ní cap, ó ní ẹjẹ́, ó ní ẹ lọ fi mu tí ìṣẹ́ ti mu tí tán. Ah, ọ̀rẹ́ ẹ tún run mí nínú. Mo ní tí bá aláwọ̀ ẹni yìí kò máa ṣe orúkọ báyìí, òun lè máa fowó ńlá ra gift yìí o, ṣùgbọ́n tó bá ra gift yìí, ẹ jẹ́ sọ fún yín, mo ra gift €10 lánàá, mo fẹ́ fìyàn kan ní €10. Èmi àti ọkọ fẹ́ jọ ṣe, mo wá ra €10 ń bì báyìí.
Ẹ sọ pé èlò lẹ́nìyẹn rí €1, $1, $1. Èmi náà ra €10 ń bíbà. Èmi ra €10 lórí káàdì mi. Mo wá pẹ́ nìyẹn pé ìgbà tí mo mọ̀ a ní ká fi ṣe example, máa ní ló ní kó lọ wò kiri owó tẹ́nìyẹn rí is $1. Èmi náà ra €10 ń bí. Bóyá kò wọ́ $1, bóyá eight eight is .001, kò wọ́ $1, kò wọ́ $1 kó tèmi fi ra €10 ń bí. Kí wọ́n sọ fẹ́ ní ẹ pé lọ́ọ́ fi mu tíì láì ṣe lébi.
Rate tó dẹ̀ fìlà bóyá ó yàtọ̀. Yeah.
Báyìí ṣe lébi, kí lọ fi wọ́n kí wọ́n sẹ́ńtì mu tíì. Ó lè má sọ fún àwọn Nàìjíríà pé ẹgbàá kó lọ fi mu tí wọ́n mọ bí àwọn yẹn lè jẹ́ kínní. Àjọ ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́, mi ò tọrọ jẹ, mi ò tọrọ ọmọ. Ọlọ́run ti bless mi. Ọlọ́run ó ní mo máa sọ fún èèyàn pé agbára mi kọ́, ìmọ̀ mi kọ́. Mo ibi tí mo wà yìí, ẹ̀yẹ wọ́n sọ pé mi ò yó, mi ò pa mí, èmi ò bá wọn sọ. Olúwa, mo dúpẹ́ ipò tí mo wà ní.
Ebi ò pa mí.
Àwọn ọlọ́mọ mi ò yé bí wọn tí ò pa wọn ní bá wọn sọ. Olúwa, mo dúpẹ́ ipò tí mo wà. Mi ní wọ ẹgbẹ́ mi jẹun. Tẹ́ bá wọn nǹkan kan sí bá láìkẹ́ tó bá wùn mí kí n lọ rà á, só ti yé yín, màá wá rú ẹ̀ lọ rà. Màá dẹ̀ sọ fún yín pé ah, mo dẹ̀ like.
Tí owó yẹn mo máa tí máa fúnra mi ní time, mo máa rà á. Bó ṣe bóyá lè wọ́n tó.
Ẹ trust. Màá dẹ̀ sọ fún yín pé mo dẹ̀ like gold lọ́rùn yín o, má worry. Màá sọ fún yín, ẹ̀dẹ̀ máa ní èmi máa ṣe dáwọ́ ẹ̀ mà ní ìwọ máa fi tiẹ̀ wọlẹ̀. Bí èmi ṣe rí nìyẹn. Mi ní máa lélẹ̀kulè torí pé mo fẹ́ para mi. Ó wà ní wá sórí platform mi kó máa ní gba gba, ó fún mi ní 10, 20 rose kí n lọ fi mu tíì. Ṣé mo jáde já ni? Ó tọ́ ni.
Ẹ ti bọ̀rọ̀ jẹ́.
Àwọn kan wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí obìnrin, ẹ yé ṣe ọ̀lẹ ṣiṣẹ́.
Nǹkan tó máa ń bí Lizzy inú nìyẹn.
Ó tọ́ ni ah.
Ẹyẹ gbígba abẹ́rẹ́.
Ó bá Lizzy ṣe òun gbégbá agbára, ó mọ ẹni tó ń bá ṣe. Mo kọ́ kinní yẹn lọ́wọ́ ẹjọ́ kan, mo sọ fọ́kọ mi.
Èmi náà kọ́ mo
Mo ní ah, mo kọ́ kinní yẹn lọ́wọ́ ẹ o. Ah, torí ẹ ò lè fi ọ̀rọ̀ bára lọ̀ mí, má jágbe mú ẹni.
Style ẹ̀ ni mo máa ń rán gbà kan, mo like bóyá máa rán àwọn styles lọ́wọ́.
Ah. Ah, ìjẹta tó ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní ẹ lọ ra lẹ lọ ṣiṣẹ́, ẹ má wà náà tó tọrọ bára. Ẹ má, ó ní àwọn tó bá lóyà sí olówó ló ń lóyà. Àwọn ó ní akúṣe òkè lóyà. Mo dẹ̀ máa gbé kíní ẹ̀gan sórí péjì mi, máa lọ gbé sórí kíní mi. Ó lákúṣe òun lóyà. Mo ní yes, gòbè wọn lóyà. Ó lákúṣe ló máa ṣe sábàbà sí èbèbè. Èmi àti bàbá fẹ́ ru ẹgbẹ́ mi. Èèyàn kọ́ máa ṣàn. Olórí burúkú kan, mo post kitchen ẹ̀, ó ní kí ẹ kitchen yẹn jọ mí lójú. Mi lórí burúkú yàrá yẹn rà cabinet yẹn lásán. Mo rí ẹni tó sọ 50 million ní cabinet yẹn.
Ó wà tiẹ̀, ìwọ̀nba tí mo ṣe gan, gbogbo tí mo fi parí ẹ̀ 6.5 million.
Mo ní 50 million, mo ní ẹni tó ṣe.
Lásán. Ká tó wá sọ pé tó lo gold.
Gold ló lò. Mo lẹ́yìn tí mo send ẹ̀ sí because ẹ̀wọ̀n káwa náà ṣe shopping mall kan, àwọn nǹkan mìíràn máa ń lọ wọ́n ní ee ṣáwọn èèyàn mọ owó ni. Olórí burúkú wa ní ẹ kí ló kátà ní kòkó. Olórí burúkú ẹ kò rálé kò rálẹ̀ o.
Ògùn ládùúgbò olòṣì ló máa ń ronú bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ kó tó máa ṣe wọ́n ni pé ọmọ Mo ní mo Ẹ ẹ
Ẹgbẹ́ náà ta sìmẹ́ntì sí 12,000 plus. Wèrè káwá díje náà kọ́ 12,000 plus.
12 12,500 náà ṣe ra àtijẹ́ta.
12,000 plus. Mo ń ṣiṣẹ́ kan lọ́wọ́
Àní 12,500 náà ṣe ra àtijọ́ Thursday bíbá yìí ní 12,500. Ẹ̀mọ ètò ń gbé ẹ̀mọ ètò ẹ̀ èló dín sí.
Mo ní kọ́ jẹ́ Lágbára.
12,500 torí iṣẹ́ táwa ń ṣe nìyẹn, iṣẹ́ fẹ́
Ẹ pé
No, ó lọ sókè, ó lọ sókè, ó wálẹ̀, ó ti di 9,500, ó ti di
12,500. Ó lọ sókè tún ni.
Ẹ̀hẹ́n, Ìbàdàn 12 plus ni wọ́n pè fún mi. Wọ́n ló sì tùkú mélòó kan. Mo ní kọ́ sì fi mí lẹ́nu.
Ọmọ ètò ọmọ yìí ẹ̀ ní. Ẹ jẹ́ ń ṣe kóté, ẹ jẹ́ ń bọ̀ bí a orí fóònù tí mo bá fi quotation wọ̀nyí, kẹ́ ẹ mọ iye quotation kan tá à ń ṣe Nàìjíríà. Ó tó ṣèjì kan mú ní ẹ̀wọ̀ ẹnjìníà ẹjọ́ tó lọ́hùn, ẹ bára yín sẹ́gbẹ̀ẹ́.
Jẹ́ àgbọ̀n kan tí mo sọ lẹ́nu ni.
So ṣẹ́rí mọ́mì ayé ẹ bá bínú wa, ṣẹ́rí àwọn client, àwọn ẹnjìníà wa, kọ́ ló ń sànù wọn.
Mi ò lè para mi
Ṣẹ́rí àwọn olówó wa gangan ló ń fà.
Irọ́, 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 irọ́. Tẹ bá ní client, irọ́, irọ́. Tẹ bá ní client tó tẹ́tí mọ́ láti ilẹ̀, kó ṣọ̀wọ́ olówó, àwọn olówó kan client. Èmi mú lọ Nàìjíríà, èmi máa ń lọ bẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́? Bíríkìlà mi Àwọn tí mo bá ṣiṣẹ́ kán gba iṣẹ́ jáde báyìí, wọ́n máa ní òkè èló mo fẹ́ gba iye báyìí, máa ní iye báyìí.
Ẹ nídìí gbogbo.
Àwọn máa ti fi owó wọn kún.
Ẹ ibi tó ti ṣe ló ti ń jẹ. Ẹ ibi tó ti ṣe ló ti ń jẹ. Ibi tó ti ṣe ló ti ń jẹ.
Àwọn èmi ò tẹ̀ kọ́.
Ibi tó ti ṣe ló ti ń jẹ.
Sí bíríkìlẹ̀yà ni.
Ibi tó ti ṣe ló ti ń jẹ.
Ó yàtọ̀ o.
Ẹbí wé bíríkìlẹ̀yà.
Ó yàtọ̀.
Ẹ ibi tó ti ṣe ló ti ń jẹ.
Táwọn bíríkìlà ẹ má bínú o, wọ́n láwọn ṣiṣẹ́ ilé wọn
Ẹ níbo la wá fẹ́ kọ́ ti
Ẹ máa gbọ́ mọ́ mi ẹni sùn.
Àwa gbẹnu.
Tí àwọn bíríkìlà mi á ti ba àwọn èèyàn gidi jẹ́. Bíríkìlà mi ti bẹ̀yàn gidi jẹ́. Àwọn bíríkìlà mi wà tó jẹ́ pé òótọ́ ló ń sọ. For example na mo ti bá nìkan kọ́ dédé ní sọ gbá abroad lọ́wọ́.
Ayọ̀ Mọ́mọ́dù, ẹ káàsán sà.
Mo fún àìlọ́ra cement, mo kọ́ iye cement fún. Oye báyìí máa ń tà, mo dẹ̀ send ẹ̀ sí. Iye tó ń ta block, mo dẹ̀ send ẹ̀ sí. Iye owó tèmi fẹ́ gbà fún owó iṣẹ́ mi, mo kọ́.
Ayọ̀délé Mọ́mọ́dù, ẹ káàsán bàbá mi.
Máa parí iṣẹ́.
Mo kọ́lé kan, mo wá sọ fún
Ẹ̀gbọ́n Mr. Yomi pọ̀ sí mentality tálákà lẹ́yìn ló yẹ Gbàdúrà kọ́ lọ́n gbé yín sókè níbi iṣẹ́ yín yẹn.
mo rí pé ó ti ń di ó dẹ̀ Mo kà ní red handed.
Mentality tálákà lẹ́yìn ló yẹ. Ẹ̀ ń kọ́ iye sìmẹ́ǹtì gangan, ẹ̀ ń kọ́ iye iyẹ̀pẹ̀ gangan. Ọjọ́ wo lẹ fẹ́ lówó lọ́wọ́? Ẹnjìníà làwọn yẹn, wọn kì í ṣe
Bí ẹ máa gbọ́ iye owó tí máa fẹ́ gbà, tálùbáríkà bá ti wọ̀, àrùbáríkà.
Àní ẹ fàlùbáríkà sílẹ̀.
Tí àlùbáríkà bá sílẹ̀, kò sí pé ó kéré tí bá ní mo kọ́ Tí máa jẹ wá gbọ́ ẹ̀yìn jágbọ́.
Alẹ́ fi yẹn sílẹ̀, ẹnjìníà ẹ fi yẹn sílẹ̀. Owó gbogbo òwe tó kà yẹn ẹ máa san. Ara àwọn tó ń ṣiṣẹ́ fún wọn náà máa san. Ṣẹ́yìn kàwé ni?
Ẹ máa sọ, ẹ náà lọ sọ, ẹ náà lọ ẹ máa sọ náà. Sẹ́yìn wọn Ókè ní ìsìn Ẹ jẹ́ sọ̀tọ̀ ní.
Ẹ fi yẹn sílẹ̀. Ẹ fi yẹn sílẹ̀, iṣẹ́ wọn ni. Èmi ò kí láì kéèyàn máa bá ṣe iṣẹ́ ní.
Iṣẹ́ wọn ni. Ẹ mọ bó ṣẹlẹ̀.
Mi ní kẹ́ má believe ẹ̀ ní believe. Ókè ní
Iṣẹ́ wọn ni. Ẹ máa gbẹ́nu kúrò mbẹ́, ẹ má dẹ̀ ìbá ti ṣó jàre.
Ẹ
Ẹ gbẹ́nu kúrò mbẹ́, ẹ má dẹ̀ ìbá ti ṣó.
Ẹlòmíì
Adigun má dẹ̀ ìbá ti ṣó, iṣẹ́ bricklayer kọ́ là ń ṣe ní ṣó lóní jàre.
ẹlòmíì bíríkìlà ló fẹ́.
Ẹ má dẹ̀ ìbá ti ṣó, ṣé iṣẹ́ bricklayer là ń ṣe ni? Ẹ máa máa kọ̀pí engineer pẹ̀lú bricklayer. Ṣé ṣó bricklayer là ń ṣe lẹ́nìí?
Ẹ má bínú wa o.
Mọ́mí tí wọ́n polówó ara wọn ni nà ó. Ẹ má ṣe bẹ́ẹ̀ wọ́n
Èmi ò polówó tèmi o. Tèmi o.
Èmi ò láì kéèyàn máa condemn èèyàn níbi téèyàn ti ń polówó tí engineer Bricklayer lẹ́yìn.
Condemn èèyàn. Ẹ máa gbọ́ èèyàn gidi wà, èèyàn tí ò dá wà.
Engineer ẹgbọ́ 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 mentality tẹlifí send iye block, iye cement ní pé bricklayer níyí, ẹ kì í ṣe engineer. It's two different things. Ṣe ti gbọ́? Àwọn engineer ò ní máa send iye block, iye cement bẹ́yìn ṣe ń sọ yẹn.
And then
Ìkọ́kọ́ yẹn máa sọ pé education ẹdúró mọ́ mi, ẹ̀yẹ kí fún ọ lẹ́sìn.
Engineer tó máa gbé kalẹ̀ máa yàtọ̀ sí bíríkìlà ń gbà míì.
Engineer education is not a scam.
Kalẹ̀ máa yàtọ̀.
Education is not a scam o, ẹ gbàgbé. So engineer yàtọ̀ sí bricklayer, they are two different things. Iṣẹ́ tẹ̀yìn ń ṣe, iṣẹ́ bricklayer lẹ́yìn ń ṣe, iṣẹ́ engineering làwọn ń ṣe. So ẹ má fi ti yín wé tiwọn. Ṣe ti gbọ́? Ẹ ká kúrò lórí yẹn.
Kí ni Ẹni bẹ́ẹ̀ má bínú.
Ẹ jẹ́ ká kúrò.
Kí ni ẹnjìnìá ṣe ní site?
Ó máa monitor yín ni. Gbogbo àwọn ó máa correct ẹ̀ fún yín.
Wọ́n máa ń sùn ní site ni.
Kí ló máa kí ló monitor bẹ́ẹ̀?
Owó gbogbo ìwé tó lọ
Lọ.
Kí ló monitor ní site?
Owó gbogbo ìwé tó lọ kà yẹn, ẹ rò pé ọ̀bẹ tẹ̀ mú, ọ̀bẹ tẹ̀yìn mú kiri náà máa fi sanwó gbogbo ìwé táwọn lọ kà yẹn. Ẹ mọ iye tó fi ń rán ọmọ ní yunifásitì ni. A ní nǹkan mo máa hate mentality ẹni tí ò bá kàwé, mentality wọn máa ń yàtọ̀.
Ní Nàìjíríà báyìí o.
Nàìjíríà bòde Nàìjíríà yín, ẹ má máa fi owó ẹni tó kàwé wé. Bẹ́ẹ̀ni tó kàwé ṣe máa ṣe nǹkan, ó yàtọ̀ sí bẹ́yìn ṣe máa ṣe. Ṣé bóun ṣe máa dress dénú site lẹ́yìn ṣe fẹ́ dá dress débẹ̀ ni? Ẹ jẹ́ ká gbàgbé jáde.
Mo lè gbá àwọn sample kan fún yín, àwọn estate kan tá à ń ṣe lọ́wọ́ nígbà Àwọn engineer tó wà bẹ́ẹ̀
Ọ̀gá ọ̀gá bricklayer ni yín, engineer yàtọ̀ sí bricklayer. Nǹkan táwọn engineer máa ṣe, ẹ̀ lè ṣe. Bricklayer ni yín, they are two different things.
Difference wà bẹ́ẹ̀.
Ẹ̀yin ò ṣe lọ sí school ẹ̀. Owó education tó ń lọ fún yẹn náà ń san yẹn. Ẹ̀yin ò ṣe lọ sí school ẹ̀. Ẹ rò pé education jẹ́ scam? Wọ́n bá sọ ẹ́ ní gbogbo èèyàn ló máa lówó, àtẹni tó lọ school, àtẹni tí ò lọ school. Owó yẹn wá láwọn tó lọ sí school ńgbà tó kàn yín lára. Ẹ fi wọ́n sílẹ̀. Owó tó fi lọ sí school òun, ẹ mọ iye sleepless night tó ní ní school. Lẹ́yìn bá ti rán ọmọ lọ sí school, kẹ́ni kó lọ máa gbaṣẹ́ bricklayer àti iṣẹ́ engineer. Bóyá ìdí mọ̀ pọ́tọ̀ọ̀tọ̀ ni.
Topic mọ́ wa lọ́wọ́.
Ẹ má dà wọ́n kàn ní wọ́n kàn fẹ́ lọ máa change topic.
Ọ̀n change ẹ̀, ọ̀n change topic. Ẹ̀yin lẹ̀ get wọn. Ọ̀n change ẹ̀, ọ̀n sọ pé èèyàn burúkú ni wọ́n. Àwọn sọ nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n change topic. Wọ́n change topic, wọ́n change topic.
Èèyàn tó da nínú iṣẹ́ kọ́ là ń sọ yàtọ̀, èèyàn tó da kọ́ nínú iṣẹ́ kọ́ là ń sọ yìí. Engineer is quite different from bricklayer. They are two. Ẹ dúró, ẹ dúró.
Ẹ̀ nà nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n change topic.
Yankee baby. Yankee baby, Yankee baby, Yankee baby, ẹ kí fún ọ lẹ́sìn kan. Tailor àti fashion designer, are they the same thing?
Irú Vicky James ń sìn, irú Vicky James ń sìn àti Mama Put láàrin àdúgbò, are they the same thing? Ẹni tó lọ sí school ẹ̀ tó jẹ́ pé ó máa create ní creativity lòun fẹ́ create, àtẹni tó fẹ́ wo nǹkan tó ti ṣe sínú paper tẹ́lẹ̀ láti ṣe copy and paste, are they not different?
Ẹ̀rí pé bùbá lásán, bùbá
Different wà bẹ́ẹ̀. Ọ̀yá, ẹ̀yin ìbéèrè kan lọ́wọ́ yín mà. Tí ẹnjìnìá lè ó lè mọ bẹ̀ láti different nǹkan mìíràn.
Ṣé wọ́n sọ pé iye tí Vicky James máa charge? Ṣé wọ́n sọ pé iye tí Vicky James máa charge? Òun làwọn bàbá máa charge.
Búlọ́ọ̀kù pé ọ̀yá báyìí ni ó báyìí.
Òun ò ráyè láti máa kó dọ̀tí rẹ́ra. Ẹ̀yin náà lè máa kó dọ̀tí yẹn rẹ́ra.
Irọ́ bí mo ń sọ̀tọ̀ òfin ẹ̀fẹ̀ gbọ́ ni.
Òun lolówó fi yàtọ̀ sí tálákà. Òun lolówó fi yàtọ̀ sí tálákà. Two different things ni. Tálákà máa fara gbolẹ̀, olówó máa fọpọlọ ṣe ni. Ah, òun lolówó ṣe dá gbogbo ẹ̀ papọ̀ bákan.
Ọpọlọ ṣe. Tí káríkà ló ní fọlọpọlọ ṣe. Ọpọlọ tí táríkà máa lò, olówó ò lè lò. Olówó kò máa sọ yín pé òkè ha òun lówó lọ́wọ́ láti fi nǹkan ni.
Mo ti get yín. Téèyàn bá bá yín ágì, èèyàn máa pẹ́ lórí ìkúnlẹ̀. Mo ti get yín. Mo ti get yín.
Ok, wa ẹ má bínú gbà náà o.
Mo ti get yín. Ẹ rán ọmọ yín lọ sí school engineering o. Ẹ má fi bricklayer kọ́ ọmọ kẹ máa mọ̀bẹ kiri tẹ̀lé kó máa tẹ̀lé yín káàkiri inú site o. Gbogbo iṣẹ́ ìtẹ̀yìn máa fi 20 years gbà yẹn, one year lòun máa fi jèrè gbogbo ẹ̀ o. Ṣe ti gbọ́? Education is not a scam.
Náà nígbà kan bàbá kan náà wà, bàbá kan wà lórí social media yìí. Ẹ sọ pé ọ̀bọ yẹn upgrade gan, because lára àwọn item tó máa ń introduce, mo rà nù ẹ, mo try láti get àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹni bàbá yìí kàwé, bàbá yìí kàwé, ó tún sọ fún yín pé òun gba consultant charge, kò kàn ṣẹ̀ mọ̀, ó ti fi wọnú ara, ó sọ̀rọ̀ ẹ̀ ní engineer, plumber ni. So bẹ́ẹ̀ bá jẹ́ ṣe gbéra ẹ̀ ń gbà míì bọ̀, nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé táwọn èèyàn fi ń gba engineer ni wípé téèyàn ò bá lẹ́ni tó máa lò láti bá monitor, èèyàn fẹ́ kan gbé gbogbo ẹ̀ fún engineer. Engineer dẹ̀ máa ó máa ṣe gbogbo ẹ̀. Èèyàn owó èèyàn náà lèèyàn máa ná. Ó better ju kéèyàn send owó sílé kọ́ láwọn ń kọ́lé, kọ́ máa lọ yálé onílé, kọ́ máa fi ránṣẹ́. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So nǹkan tẹ́lómi fi ń lo engineer most times nìyẹn. Kò sí pé kíkiní kan, kò sólóṣì, kò sónídọ̀tí, kò sóníranù, gbogbo wa náà là ń ṣiṣẹ́ owó, but n tó bá kọjú sí ẹlòmíì, ọ̀tọ̀ ló kọ sẹ́lòmíì. Mo ti rí ẹlòmíì, iṣẹ́ tá à ń ṣe nílùú òyìnbó kò yẹ lòmíì ni, kò easy rárá kéèyàn wá ṣe irú iṣẹ́ yẹn, kéèyàn fúnra rẹ̀ ní target. Ṣé àwọn pé target ni èèyàn lè gbà, mo fẹ́ ṣiṣẹ́ yìí lọ, mo gbọ́dọ̀ parí bíi ní oṣù yìí, èèyàn á máa mú iṣẹ́ gbogbo ẹ̀ ṣá. Èèyàn wá send owó yẹn kó tó lọ máa bá nǹkan ẹlòmíì báyìí, fọ́tò ní fọ́tò ní onílé ló máa send. Tó rẹ̀ lórí ìwà wò pé tí n bá lo engineer tó dẹ̀ wà register, ṣé àwọn pé máa deliver? So èèyàn ò ní wulẹ̀ wò pé ẹ̀ ó wọ́n àbí òun nígbà tó bá ti ń rí tó ń sanwó fún.
Nǹkan tí mo fẹ́ wá sọ fún Ayọ̀mí pọ̀ sí nìyẹn. Irú eléyìí tó pera ẹni bricklayer yẹn, níbo ló ti register? Ẹni tó bá wà registered, trust ti wà, ó ti register, ó ti ní kinní as company, ìjọba ti mọ̀. Ṣé bricklayer ń ṣe bẹ́ẹ̀ ni? Ẹ máa fi ra yín wé. Ẹ̀yin tó pété bá gbowó lówó ń sẹ̀ lè lọ pápá bora, ká máa wá yín káàkiri, ká má rí yín, kẹ́ ti padà sóko ìlú yín. Àti irú engineer tó ti wà registered, tíjọba ti mọ̀, tó ti ní license, ẹ máa fi ra yín wé wọn.
Tó ti ní Máa lè
There is a two different ball game. Ẹ má máa fi ra yín wé wọn mọ́. Ẹ̀yin lẹ́ mọ fence, lẹ́ mọ bíríkì. Ẹ iṣẹ́ tí yín nìyẹn, kẹ́ máa mọ fence, kẹ́ máa mọ bíríkì. Àwọn engineering yẹn náà lọ read ní school. Nǹkan tó lọ face nìyẹn, and their license, wọ́n ti ní license, wọ́n wà lọ́ndà government. Government mọ̀ pé iṣẹ́ tẹ̀ ní í ṣe lélẹ̀.
Ó dàbí surveyor.
Ẹ wá máa fi bricklayer wé
Tẹ́ ẹ gbéṣẹ́ fún registered surveyor, tẹ́ wá gbéṣẹ́ fún quack, tẹ́ mọ̀ pé àìmọye iṣẹ́ mi ta máa ń gbọ́ tó máa ń tún ìtọ́ ẹ pé quack akọ̀gbowó bá kan ni, kò dẹ̀ ní ṣiṣẹ́, kò ní ní anything. Nígbà náà ṣe máa wá wá surveyor káàkiri. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Èèyàn máa gbéṣẹ́ fún ẹni tó ṣe kìíní, kìí ṣe pé bóyá pé I look down on bricklayer. We don't look down on anybody, but ọkàn á lè balẹ̀ kí ẹni tí mo gbéṣẹ́ fún ó wà well registered, ó wà well known, kò ní lè ṣe any nonsense, torí owó tá à ń wí ìlú òyìnbó o, Ọlọ́run jẹ́ kó sì fún gbogbo wa. Wọn ní Nàìjíríà, o lè rẹ́ni bùn ẹ́ lówó, ó wà hádì láti gbogbo èèyàn kan akọ̀wé ẹ̀ sísun, akọ̀bù ẹ́ lówó, kò yí sí ibi tó ń lọ bá tó ọkọ̀ tó wo àwọn bíìsì tó máa tó ti wọlé tó máa ná lóṣù yìí, tó ti wọlé tó tún máa ṣe gbogbo eré nìyẹn ta nítorí ọ̀kan láwọn ó yẹ kẹ́ ẹ understand bẹ́ẹ̀ yẹn.
Ẹ kálẹ́ lé o.
Ẹ kálẹ́ o, bàbá.
Kálẹ́.
Yà ọ̀gá bàdó.
Àpáta àkóso mi ni.
Àwa rí ẹ ṣé o.
Ẹ dá sọ̀rọ̀ tó lọ. Lọ́rọ̀ ọmọ ìyá tí wọ́n ti gbogbo ẹ̀ṣẹ̀ fún. Ìyá ẹ̀ sọ wípé òun pàdé Sisi Alágbo lórí social media, òun dẹ̀ rí pé celebrity ni ló fi lọ fọmọ tì. So topic tó wà lẹ́nu yẹn, bàbá mi.
Okay.
So wọ́n sọ pé tó make sense bẹ́ẹ̀ yẹn, o ò mọ̀ yàn rí, o ò mọ anything about the lady. O kàn nítorí pé o ti rí lórí social media, o dẹ̀ ní kọ́ ọmọ ẹ lọ máa gbé lọ́dọ̀ ẹ̀. Ṣó really make sense? Ṣó àti brother àbí kí nìyẹn ẹgbọ́n ṣó is it ẹgbọ́n ṣó right?
Ah, Lọ́dọ̀ tèmi kò right.
So that's what we are.
Ohun tí a máa pè ní àìní sùúrù, àìní ìfarabalẹ̀, òun nìyẹn. That's pé ó rí lórí social media, ó ti rí pé ó wà òkè, ó mọ iṣẹ́ tẹ́ni ṣe, ó sì ń fojú sáyé ẹ̀ pé o lè jẹ nígbà ẹ̀. Ṣé òkè náà nígbà tó lọ gbé ọmọ tì í lísìn, kó wá gbé ọmọ kó lọ fi ṣe nǹkan òkè, tí wọ́n bá délé ẹjọ́ gan, ṣé àwọn ọlọ́pàá gan mọ̀ bíi pé ṣé òun ló ní òun fẹ́ tọ́ ọmọ ẹ ni, àbí ìwọ fúnra ẹ ló lọ gbé ọmọ ẹ fún? Ẹ mọ̀ pé ìgbà míì èèyàn ó máa sọ pé òun ṣe oore tó jẹ́ pé ibi ló máa padà já sí. So gbogbo nǹkan láyé bíi kéèyàn máa ní sùúrù, kó sì máa tó bá fẹ́ ṣe nǹkan, kó mọ ro ọpọlọ ẹ̀ wò pé kíní tí mo fẹ́ ṣe yìí, ṣé ó padà já sí ire ni àbí ó já sí ibi fún mi? Ok, listen, ó gbé ọmọ ẹ̀ síbẹ̀, listen, orúkọ tó ti wọ́n ti ń ba orúkọ ẹ̀ jẹ́ o. Ṣé
Ó ti bàjẹ́ lọ́wọ́ tó máa ṣe wedding December. Ṣé wedding rúbọ ẹ̀ ṣó lè hold mọ́? Tí ọmọ yẹn bá love ẹ̀, ṣáwọn family lè gbà?
Ok, na á ní ó ti Sisi Alágbo ti kọ́ ọ líṣẹ́ pé òun náà ti ń ṣe.
Ó ti ṣe freedom.
So kò sẹ́ni tó lẹ́yìn ká máa gbé jáde, ká máa gbé sùn kiri ló. Lóòótọ́ ni, ẹ mọ̀ gbogbo àwọn situation tí kálukú bá fẹ́ máa lò láyé bí kó máa gbàdúrà sí situation tó fẹ́ lò pé ọ̀nà yìí tí mo fẹ́ lọ sí.
Gbogbo nǹkan ní àdúrà. Nǹkan àwọn nǹkan míì wà, ọpọlọ orí ni.
Ọpọlọ orí ni, so méjèèjì náà ni.
Social media. Ṣé o mọ̀ ẹ́ tí wàá polójú kòkòrò?
Méjèèjì náà la lídìí.
Ṣé bí ẹni ta ló introduce ẹ̀ sí ẹ̀ ń bọ̀ lẹ ti pàdé? Ṣèbí lórí social media tá a ti wà yìí, ẹjọ́ ṣe mọ̀ mí rí, ṣé mo mọ̀ yín?
Láéláé.
Ẹ̀hẹ́n, kí wá déédéé pè yín, mo pàdé èèyàn lórí social media yìí, mo fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀. Ó fún mi ní quotation lẹ́yìn ìgbà tí mo wọ DM ẹ̀. Ó fún mi ní 4.8 million. Mo á ní òkè, ó nígbà wo ni máa send ẹ̀? Mo ní níbo? Èmi ò sì lè send ẹ o. Níbo ni
Màá kọ́kọ́ rí ohun tí mo fẹ́ rà náà.
Màá rán yàn lọ síbẹ̀. Ẹni yẹn á lọ wá ọ̀dọ̀ yín. Nígbà mo dẹ̀ rán yàn lọ, ẹni yẹn ní mọ́mí òun ò get ẹ. Mo bá pe ẹni yẹn pé mo ti rán yàn kan lòun ò get, ó bá dẹ̀ pe ẹni yẹn. Wọ́n bá ṣàmú lọ bẹ̀. Gbogbo nǹkan tí mo fẹ́ rà wọ́n rí. Ó kọ́kọ́ lọ wò ó. Wọ́n ṣẹ̀ wá padà lọ́jọ́ Saturday. Wọ́n ṣẹ̀ wá lọ ra nǹkan yẹn lọ́wọ́ ẹ̀. Orí social media yìí náà ni mo ti rí i. Òun náà pè ní Tóbi. Tó nǹkan tí mo fẹ́ sọ, mo dẹ̀ ra nǹkan, even mo ra nǹkan 4.8 million lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn mo tún ra nǹkan bíi 400,000 lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ fi nǹkan bíi mẹ́ta ó gbé sí fún mi pé àpé mo ṣe nǹkan kan. Ń fún kan fi ṣe TikTok. Kì í ṣe pé bí a pé mo lè send owó sí kápọ̀ sí pé mo wá mú odindi ọmọ. Bóyá máa sùn lóru ni wọ́n máa pa kádàrá ẹ̀dá ní o. Bóyá
Excuse o, excuse o, ìyá tó mú ọmọ ẹ̀ lọ fún yàn, ṣé ó mọ ilé ẹ̀ tẹ́lẹ̀ ni, àbí nǹkan gan ló mú ọmọ lọ, àbó kàn send ọmọ sí i?
Eléyìí á fáwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo ń tá a bá rí lórí social media kan ló yẹ ká máa gbàgbọ́. Ẹlòmíì báyìí á máa wòyàn bí báyìí, bóyá ó ti ń ṣe, ó ń lé tẹ́ pé fake life ló pọ̀ jù. Á bá lọ wára tì í. Àìmọye ẹlòmíì tó ti fi ṣògùn owó tá a gbọ́ kankan lórí social media yìí. Tó ti jẹ́ Ẹlòmíì wà tó yẹ pé òkú ayé ni.
Dáadáa.
Ẹlòmíì báyìí, ebi tó bá ti ń ṣe give away, tó bá ti lọ bẹ̀, ó máa lọ padà lọ DM ẹni yẹn lẹ́yìn tọ́ọ̀dẹ̀ dáàbò máa sọ pé gbogbo give away kan ló yẹ kẹ́lòmíì máa gbà. Ìmí báyìí ó fi ta ògùn ara ẹ̀ ní. Ìwọ gan lè fún yàn give away. Èló ní give away tí wọ́n gan bá mọ̀ pé ó fẹ́ fún yàn give away? Ìwọ náà ó lè bẹ̀rẹ̀ látòrí 100,000 lẹ́gbẹ̀ẹ́ bá bọ́ tuntun, àmọ́ fi fáwọn èèyàn díẹ̀ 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 tó lè máa lọ, nítorí